ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، إله الأولين والآخرين. وأشهد أن محمدا عبده ورسوله، أرسله الله رحمة للعالمين، فبلغ الرسالة وأدى الأمانة وتركنا على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك. صلوات ربي وسلامه عليه وعلى آله وأصحابه والتابعين له بإحسان إلى يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì yìí, Ọlọ́run rán wáyé láti wá jíṣẹ́ fún àwa èèyàn, láti wá yọ wá kúrò nínú òkùnkùn àìmọ̀kan wá sínú ìmọ́lẹ̀ ẹ̀sìn Islam. Ànábì ó jíṣẹ́ tọ́lọ́run ọba rán, Ànábì ò dínkù, bẹ́ẹ̀ lànábì ò lé nǹkan kan kún lọ́dọ̀ ẹ̀ yàtọ̀ sí ohun tọ́lọ́run bá ní kó sọ. Ma yantiqu anil hawa. Ọlọ́run yìí dédé ronú pé ẹ fi lè kún. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kì í dédé ronú wípé ó yẹ kí nǹkan báyìí ó wáyé nínú ẹ̀sìn, àbí ó yẹ ká fi nǹkan báyìí fi kún ẹ̀sìn, tí kì í bá ṣe wípé ó gba ìyọ̀ǹda látọ̀dọ̀ Ọlọ́run. In huwa illa wahyun yuha. Àfi kọ́lọ́hun ó sọ fún náà wípé èyí tó fẹ́ ṣe yìí, mo fọwọ́ sí i, mo páàsì ẹ̀, mo gbà á wọlé. Àbí kọ́lọ́hun tiẹ̀ wá rán àwọn màláìkà Jibril ránṣẹ́ sí wípé sọ fún ànábì wípé kó sọ nǹkan báyìí fáwọn èèyàn, kó sọ nǹkan báyìí fáwọn èèyàn. Kí ni ohun tá a fẹ́ lò ń bẹ̀ ni wípé tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tí kò bá ti lé nǹkan kan kún nínú ẹ̀sìn láti ọ̀dọ̀ ẹ̀, láti inú ìfẹ́ inú ẹ̀, kò sọ́nà fáwa tá a jánábì, tá a jọmọ lẹ́yìn ànábì, wípé ká wá dá nǹkan míì lẹ̀ nínú ẹ̀sìn Torí pé ẹ̀sìn tá à ń sìn yìí, èèyàn méjì ló lè pa wá láṣẹ ohun tá a ṣe nínú ẹ̀sìn. Alákọ̀ọ́kọ́, Allah, òun náà ni ọba Allah. Òun ló lè pa wá láṣẹ látinú Quran wípé ẹ ṣe báyìí, aqimu salat, ẹ máa kírun lásìkò, wàtú zakat, ẹ máa yan sàká, kutiba alaykumu siyam, ààwẹ̀ ó dọ̀rọ̀ yàn léyìn lórí. Ọlọ́run náà ló lè pa wá láṣẹ wípé ká lọ hajj, faman farada fihinna alhajja, hajj tẹ́ lọ mo pa yín láṣẹ wípé kẹ́ ẹ máa lọ. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó lè pa wá láṣẹ wípé ká ṣe nǹkan báyìí nínú ẹ̀sìn, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Títẹ̀lé ànábì àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ fún wa wípé ati'ullaha, ẹ tẹ̀lé àṣẹ èmi Ọlọ́run, wa ati'ur Rasul. Bẹ́ẹ̀ náà ni ohun tánàbì bá ní kẹ́ ẹ ṣe, ó di dandan dàn wípé kẹ́ ẹ ṣe o, torí pé kò ní dá a sọ láì gbàyọ̀ǹda lọ́dọ̀ èmi Ọlọ́run. Ó tún wá nínú ọ̀rọ̀ Ọlọ́run míì pé má atakumu rasulu fakhuzu, ẹ̀hún tánàbì bá gbé wá fún yín pé ẹ gbà, òun náà ní kẹ́ ẹ gbà o, ẹ ṣe yìí, òun náà ní kẹ́ ẹ ṣe o. Wa ma nahakum fantahu, ẹ̀hún tánàbì bá sọ wípé ọ̀nà ò sí ń bẹ̀, ẹ má gba bẹ̀ o, ẹ gbọ́dọ̀ ṣe o. Lọ́fàá gbogbo ẹni tó bá wá dá nǹkan kan ṣe nínú ẹ̀sìn látinú ìfẹ́ ọkàn ẹ̀, tó bá dijọ́ gbèdé alìkìyámọ̀, má retí ládàá o. Ọlọ́run ò ní rí ládàá iṣẹ́ náà tó bá ṣe lọ́dọ̀ Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pè wá sákìyèsí, ó ní man ahadatha fi amrina hadha ma laysa minhu fahuwa raddun. Nínú ẹ̀sìn tá à ń sìn yìí tí ń jẹ́ ẹ̀sìn Islam, tèmi Ànábì wa Muhammad tọ́lọ́hun pa mí láṣẹ pé kí n gbé wá fún yín, ohun tọ́lọ́hun bá sọ ní kẹ́ ẹ ṣe. Ohun tí èmi Ànábì wa Muhammad bá sọ tí mo gbà wá látọ̀dọ̀ Ọlọ́run, tí mo sì gbàṣẹ bẹ́ẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run tí mo wá sọ fún yín, òun náà ní kẹ́ ẹ ṣe. Bẹ́ẹ̀ bá wá lọ ṣe nǹkan míì láti ọ̀dọ̀ ara yín tí kìí ṣe wípé qala Allah wa qala Rasul, tó jẹ́ pé ẹ̀yin náà lẹ́rò pé tá a bá fi eléyìí kún yóò máa dáa, yóò máa dùn, yóò máa ṣeé ṣe, fahuwa raddun. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọ̀yàn o, ànábì yan o, ànábì sọ̀rọ̀ ó sì ṣàlàyé o pé ẹni tọ̀hún ò ní rí ládàá iṣẹ́ náà. Tó ká tó wá wọnú ohun tá a fẹ́ bára wa sọ. Wọ́n ní man lam yashkuri nasa lam yashkuri Allah. Bẹ́ẹ̀ yóò bá dúpẹ́ fólóore, wọ́n ní yiniyini ká bá a lè ṣe mí. Bẹ́yàn bá ń ṣe dáadáa, ẹ sọ pé lágbájá ò ń ṣe dáadáa. Bẹ́yàn bá ń ṣe rere, ẹja sọ fún pé èyí tó ń ṣe yìí, ó dáa, ó bọ́ sí ọ pọ̀. Ká tún wá ṣàdúrà fẹ́nitọ̀hún pé kọ́lọ́hún máa ràn án lọ́wọ́. Òun náà ló ṣokùnfà wípé ó di dandandan kí n ṣàdúrà fún àwọn ẹni tí ó ṣonígbọ̀wọ́ iléeṣẹ́ Sunna TV. Òun náà ni bàbá wa Abdulrazak Seifuddin Àríkọ́ṣe. Bàbá, ẹ̀ ń ṣe dáa, ẹ̀ ń náwó yín sọ́nà Ọlọ́run, Ọlọ́run ó jẹ́ kírú yín ó pọ̀. Mo ṣàdúrà fún yín, gbogbo àwọn àbúrò lẹ́yìn yín àti gbogbo àwọn ẹ̀gbọ́n níwájú yín àti gbogbo àwọn ọmọ tí wọ́n ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín, tẹ́ ẹ mọ̀ wípé lágbájá ń tì mí lẹ́yìn nínú kinní yìí. Oore tẹ́ ẹ̀ ní kápá, Ọlọ́run ó máa rọ̀jò ẹ̀ sínú ilé yín. Ibi tẹ́ ẹ lérò oore sí, ẹ mọ̀ rí lágbára Ọlọ́run. Ibi tẹ́ ẹ wá lérò oore sí, Ọlọ́run ó máa darí ẹ̀ sọ́dọ̀ yín.
Bóore bá pọ̀ lọ́dọ̀ ọ̀rú yín, Ìsìláàmù yóò létò, Ìsìláàmù yóò lọ wájú, ọkàn àwọn àáfàá gan yóò balẹ̀ láti fi ṣiṣẹ́ Ọlọ́run. Mo ṣàdúrà wípé Ọlọ́run jẹ́ kí irun yóò pọ̀. Ibi tẹ́ ẹ ti ń mówó náà jáde tẹ́ ẹ fi ń ṣiṣẹ́ Ọlọ́run yìí, Ọlọ́run yóò fi ọ̀pọ̀lọpọ̀ yóò fi rọ́pò fún yín. Ọlá àjẹkàn oṣù Ọlọ́run. Àwa ṣàdúrà fáwọn òbí tó ṣẹ̀yìn kalẹ̀, bàbá wa Seifuddin Àríkọ́ṣe, bí wọ́n ti ṣe lójú ayé wọn nìyẹn. A mọ̀ wọ́n nídìí iṣẹ́ Ọlọ́run. Ibi tí gbogbo ayé ti dá wọn mọ̀ ní wípé wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run. Kò sí àáfàá àgbà kan nínú ìlú yìí tí ọmọ ẹni tí ń jẹ́ Alhaji Seifu Àríkọ́ṣe nídìí iṣẹ́ Ọlọ́run kò sí. Nígbà gbogbo Benin, du nord au sud, de l'ouest à l'est, kò sẹ́ni tí ọmọ bàbá. Iṣẹ́ náà wọ́n ṣe títí fi lọ pàdé Ọlọ́run ni. Ọlọ́run tó ṣe ti bàbá bẹ́ẹ̀ yóò ṣe tìyín náà bẹ́ẹ̀. Tẹ́yìn wọ́n bá wá ń dá a báyìí, kò lè yà wá lẹ́nu, wọ́n ti ṣe é kalẹ̀ ni. Ọlọ́run sì ti sọ nínú Àlùkùránì wípé gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe tọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń náwó sójú ọ̀nà tọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe rere, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ìbáàdà, ẹ má wọrí pé tẹ́ ẹ bá kú ẹ̀yin yóò dàrú o. Ọlọ́run ní láéláé kò ní rí bẹ́ẹ̀. Gbogbo ẹni tẹ́yìn ẹ bá dàrú, àwọn baba ńlá ò ṣe dáadáa nìyẹn. Àwọn tí wọ́n ṣẹ̀ wọ́n kalẹ̀, èèyàn burúkú ni wọ́n máa ń sábà jẹ́. Àmọ́ àwọn ẹni tó bá jẹ́ ní ire, Ọlọ́run ti ṣe é ládéhùn ni. Ó ní nahnu awliyaukum fil hayati dunya wa fil akhirah. Bẹ́ẹ̀ bá ń bẹ láyé, ẹ mọ̀ rí rere, rere ó mọ̀ ṣojú yín. Bàbá lówó fi kú ni, ẹ̀yin náà ẹ lówó fi kú. Gbogbo ẹni tí bá tún ṣe bẹ́ẹ̀ tí ń ṣe, àwọn náà ó lówó fi kú lágbára Ọlọ́run. Ọlá la ilaha illallah. Ọlọ́run ò wá ní kúrú ẹ̀mí yín, kò sì ní dẹ́mi yín lógbodò, torí pé ẹ̀ ń wúlò lọ́wọ́lọ́wọ́ fún ẹ̀sìn Islam. Irú yín ò wá tí ì pọ̀ ló fà á. Ọlọ́run ò ní jẹ́ kú báyìí. Ẹ pẹ́ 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 pẹ́, kódà ẹ tún pẹ́ tún pẹ́, àrísìkí náà wà pọ̀ sí i, tápá yóò ní ka àwọn èèyàn ọmọ jẹ́ ń bẹ̀ tẹ́ ẹ̀ ní mọ̀. Ọlọ́run ó bá ṣe bẹ́ẹ̀ fún yín àti gbogbo àwọn ẹni tó bá dúró tì yín. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn náà, a ṣàdúrà fún elétò Sunna TV, òun náà ni Dr. Abdulrahim. Ọlọ́run dákun bá a ṣe dáadáa fún, kò ní sú ẹ o, kò sì ní rẹ̀. Ọlọ́run ò ní nawọ́ àárẹ̀ sí ẹ. Ọpọlọ tó fi ń tò, tí gbogbo ẹ̀ ń tò, tí gbogbo ayé ń gbádùn ẹ̀, bá a gba bí à ń gbádùn yín ní Sunna TV, bá a gbọ̀hún à ń gbádùn yín ní Sunna TV. Ẹnìkan ló wà ń sàlẹ̀ ní fi ń rí bẹ́ẹ̀, òun náà ni Dr. Abdulrahim. Ọlọ́run dákun má ṣàìbá ṣe dáadáa fún. Ọlá la ilaha illallah. Láláì gbàgbé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí tí wọ́n ń gbé ohùn wa àti àwòrán wa sí gbogbo àgbáyé. Ẹ̀yin náà lẹ̀ ń jẹ́ kí wọ́n máa rí wa. Gbogbo yín náà pátápátá, iṣẹ́ òṣìṣẹ́ Ọlọ́run lẹ̀ ń ṣe, ẹ bá níbi tí ó gbé lérè. Ọlá àjẹkàn oṣù Ọlọ́run. Gbogbo ẹni tó bá ti dúró tiṣẹ́ Ọlọ́run kó máa retí wípé Ọlọ́run yóò ṣe dáadáa pẹ̀lú òun náà. Ọlá la ilaha illallah. Wọ́n ní àdálù ala al-khairi kafa'ilihi. Gbogbo ẹni tí bá ti ń tọ́ka yàn síṣẹ́ rí, òun náà yóò mọ̀ rí rere. Ọlá àjẹkàn oṣù Ọlọ́run. Naam, kí ni ohun tá a fẹ́ wá bára wa sọ̀rọ̀ lérí ẹ̀ láàrin ìṣẹ́jú péréte tá a fẹ́ fi gbádùn ra wa yìí? Ọ̀rọ̀ kan ni ó ṣe pàtàkì, ó ṣe kókó kí gbogbo wa ká farabalẹ̀ dáadáa, torí pé ẹ̀sìn wa tá a rí yìí, ẹ̀kọ́ tí ẹ̀sìn Islam mú wá, kò sí ẹ̀sìn náà lágbàáyé tó bá Islam nípa ẹ̀kọ́. Kò sí ẹ̀sìn náà lágbàáyé tó létò gẹ́gẹ́ bí Islam. Kò sí ẹ̀sìn náà lágbàáyé tó ní déédéé nú tí kìí ṣàbòsí fọ́mọlà kejì tí ó dàbí ẹ̀sìn Islam. Ẹni tó bá sọ wípé rọ́là ń pa, A jẹ́ wípé kò mọ ẹ̀sìn náà, ẹ̀sìn Islam ò yé, kò sì gbọ́ wàásí tó yẹ, kò sì ka ohun tó yẹ nípa ẹ̀sìn Islam. Kí ni ohun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lérí ẹ̀? Òun náà ni irú ìlànà wo lànábì gbé kalẹ̀ wípé ká máa lò pẹ̀lú àwọn ẹni tí ò jẹ́ ẹlẹ́sìn wa, yálà ìbáà jẹ́ ẹlẹ́bọ, yálà ìbáà jẹ́ ẹlẹ́sìn Christian, àbáwọn ẹni tí ò tiẹ̀ wá lẹ́sìn rárá. Ǹjẹ́ ẹ̀sìn Islam kọ́ wa lẹ́kọ̀ọ́ kan nípa ẹ̀? Ǹjẹ́ ẹ̀sìn Islam gbé ètò kan kalẹ̀ nípa ẹ̀ wípé báyìí ni mò ń fẹ́ kó rí? Ẹ̀rí Kùránì tẹ́ ẹ rí yẹn, kò sí ohun tọ́lọ́hun ò ti pa tí ò ti tò sínú ẹ̀. Kùránì, Ọlọ́run sọ fún wa nínú àrùn Kùránì, ó ní ma faratna fil kitabi min shay. Kò sí ohun tẹ́ ń wá létò ilé ayé ni o, nípa economy, nípa santé, nípa development, nípa ẹ̀sìn, nípa àlọsíwájú nínú gbogbo nǹkan. Tẹ́ ẹ bá dénú Kùránì ẹ̀ rí wa nunazzilu minal Qur'an ma huwa shifa'un wa rahma. Gbogbo ohun tẹ́ ń fẹ́ pátá, bẹ́ẹ̀ bá fẹ́ ṣèjọba gan, tíjọba yóò lámìláaka, ẹ lọ́nù Kùránì, ẹ rí ètò tó péye ń bẹ̀, táyé ó sì máa bẹ́rí fún yín pé yes, mo gbé fún yín, wàláhì, gbogbo ẹ̀ ló wà nínú Kùránì. Ẹni tí ò bá mọ̀ ni ò mọ̀. Pẹ̀lú èyí tẹ́ ń gbọ́ yìí, tó o bá fẹ́ mọ̀, súnmọ́ àwọn àáfàá tọpọlọ wọn pé tí wọ́n nímọ̀ kí wọ́n ṣàlàyé ohun tí mò ń sọ yìí. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ wa lẹ́kọ̀ọ́ bá a ṣe máa gbé pẹ̀lú àwọn ẹlòmíì tí ò jẹ́ lẹ́sìn Islam. Ànábì wa Muhammad, ìlú Mẹ́kà ni wọ́n bí sí. Lásìkò tánàbí wa Muhammad tí wọ́n bí sí ìlú Mẹ́kà, gbogbo àwọn ẹni tó wà nílùú Mẹ́kà ńjọ́ náà, ṣé mùsùlùmí ni wọ́n ni? Ẹlẹ́bọ ni gbogbo wọn pátápátá. Bàbá ànábì ẹlẹ́bọ ni, ìyá ànábì ẹlẹ́bọ ni, gbogbo bàbá bàbá ànábì ẹlẹ́bọ ni, àwọn ọba kan ànábì ẹlẹ́bọ ni wọ́n, gbogbo fámìlì ànábì, the whole, ẹlẹ́bọ ni gbogbo wọn. Ṣé Ànábì wa Muhammad, inú ìran tọ́lọ́hun bí sí ni, inú ìran tọ́lọ́hun dá sí ni, ibẹ̀ ló ti ṣẹ̀mí, bẹ́ẹ̀ náà ló sì ti dàgbà. Lóòótọ́ ànábì ò bá wọn sin ẹ̀sìn òrìṣà, nítorí pé Ọlọ́run fẹ́ kẹ́, Ọlọ́run sì fẹ́ ṣọ́, nítorí pé ó fẹ́ ṣe alẹ́ṣà nítorí ìjọ iwájú wípé ìwọ ni mo fẹ́ rán sáwọn ìjọ ẹ, kó o lọ jíṣẹ́ fún wọn, kó o lọ yọ wọn kó o nú ẹ̀sìn òrìṣà tí wọ́n ń sìn yìí, kó o yọ wọn wá sínú Islam. Ibẹ̀ náà lànábì wà tó gbé títí tànábì fi dọmọ 40 ọdún. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àlàyé ẹ̀kọ́ tẹ́sí Islam kọ́ wa pé tá a bá wà láwùjọ kan, ilé ayé yìí, gbogbo ẹni tó bá rò wípé gbogbo á jẹ nǹkan kan náà, ó ń tán rẹ̀ dànù. Wípé ẹ̀sìn Islam ni ó gba gbogbo ayé, wàláhì irọ́ ló ń pa. Ẹ̀sìn òòṣà ó máa bẹ títí ayérayé àìnípẹ̀kun. Ẹ̀sìn Kírísítẹ́nì yóò máa bẹ láyé títí ayé àìnípẹ̀kun, á sì máa jọ gbé ni. Ìtorí ẹ̀ Ọlọ́run ti mọ̀ wípé bí ó ti rí nìyẹn, wípé ẹ lè ṣe nǹkan kan náà, ẹ lè ṣe ẹ̀sìn kan náà, ọ̀tọ̀ọ̀tọ̀ náà lẹ́ẹ̀ máa wà. Bó bá wá rí bẹ́ẹ̀ tẹ́ fi máa gbégbé àlàáfíà, kí ni ohun tó yẹ kẹ́ ẹ ṣe, ìwà wo ló yẹ kẹ́ ẹ máa hù pẹ̀lú àwọn ẹni tá a dárúkọ yìí? Gbogbo ẹ̀ lànábì ti pèsè ẹ̀ kalẹ̀. Kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ dáadáa. Náà nígbà tí wọ́n gbé Ànábì wa Muhammad dìde, ànábì ò sọ wípé mo ti di ànábì Ọlọ́run. Ọlọ́run ti lè fún ànábì lágbára wípé tó gbígbé tí mo gbé ẹ dìde yìí, yálà lọ jíṣẹ́ fún wọn, bí wọ́n bá fẹ́ bí wọn ò fẹ́, ẹni tí ò bá gbà kọ́ mọ́ yìnbọn fún wọn, gbogbo ẹni tí ò bá gbà kọ́ mọ́ bẹ́rí wọn. Ànábì ò ṣe bẹ́ẹ̀. Ọmọ ó bẹ̀rẹ̀ sí ní pè wọ́n pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́ tí ń pe ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run mọ̀ gbé mi dìde o, Mo di òjíṣẹ́ Ọlọ́run. Ohun tọ́lọ́run sì ní kí n sọ fún yín ni pé kẹ́ ẹ má sin òòṣà mọ́ o. Ó ń sọ fún wọn ní kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́ fún àìmọye ọdún kó tó di wípé ànábì wa gbé síta. Ànábì ò wá dédé gbé síta, àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ni pé fasda bima tu'mar. Àwa la ní kó já ànábì, ibi tó bá dé ìkígbe sókè kí wọ́n mọ̀ pa ànábì Ọlọ́run ni ẹ́. Wọ́n jẹ ànábì níyà gan nílùú Mẹ́kà. Ǹjẹ́ ànábì tọrọ lọ́dọ̀ Ọlọ́run rí wípé Ọlọ́run o, ìyà ń jẹ mí o, pa wọ́n rẹ́, finá fi jó wọn, fún mi lágbára kí n pa gbogbo wọn rẹ́ nítorí pé wọ́n ń fìyà jẹ mí? Ànábì ò tọrọ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bí wọ́n bá ṣe títí títí, gbólóhùn kan ní máa ń jáde lẹ́nu ànábì: Allahumma ihdi qawmi fa innahum la ya'lamun. Ọ̀rọ̀ tí ìyé wọn ni Ọlọ́run, èyí tí mò ń tọrọ lọ́dọ̀ ẹ òun náà ni wípé bá mi fọ̀nà mọ̀ wọ́n, torí pọ́rọ̀ tí ìyé wọn. Tọ́rọ̀ bá ti yé wọn, gbogbo wọn náà ni ó padà padà sẹ́yìn. Síbẹ̀síbẹ̀ náà ànábì ń báṣẹ́ lọ, àwọn tí ń gbà wọ́n ń gbà, ànábì sì fi sùúrù fi bá wọn gbé. Wàhálà wọn pọ̀. Kọ́lọ́hun tó sọ fún Ànábì wa Muhammad wípé tó o bá rí wípé sùúrù ẹ ò lè gbé o, kó kúrò nílùú Mẹ́kà kó máa lọ sílùú Mẹ̀dínà. Ẹ máa gbọ́ àlàyé o. Ànábì gbé ìlú Mẹ́kà pẹ̀lú àwọn ẹlẹ́bọ. Ànábì ò tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé pa wọ́n rẹ́ pẹ̀lú iná. Ànábì lè tọrọ bẹ́ẹ̀, Ọlọ́run ò pa wọ́n rẹ́ pẹ̀lú òjò òkúta. Ànábì lè tọrọ bẹ́ẹ̀, agbára bẹ́ẹ̀ sì wà tọ́lọ́run kàn sọ wípé kó ń fàyà kùnú tánàbì sọ abẹ́ ge kó sì rí bẹ́ẹ̀. Ànábì ò sọ bẹ́ẹ̀, àdúrà lànábì tún ń ṣe fún wọn, tòun ti bó ti jẹ́ wípé wọ́n ń fìyà fi jẹ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bí wọ́n ti ń fìyà jẹ ànábì, bẹ́ẹ̀ náà ni wọ́n ń fìyà fi jẹ àwọn ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, títí wọ́n fìyà jẹ ànábì dépò pé oúnjẹ jíjẹ wọn ò fún wọn, omi tí wọ́n ó mu, ànábì wọ́n wá ohun tí wọ́n ó jẹ títí wọ́n tún jẹ koríko inú igbó, ewé inú igbó. Ànábì wọ́n lọ já ni wọ́n ń jẹ nítorí kébi ebi ọmọ lọ ṣe wọ́n ní jàǹbá. Wàhálà yìí pọ̀. Ọlọ́run wá sọ fún Ànábì wa Muhammad wípé jáde kúrò ní ìlú Mẹ́kà tí wàhálà náà bá ti pọ̀ jù ẹ́ lọ. Kódà wọ́n fún ànábì, wọ́n fúnlẹ̀ mọ́ ànábì dépò pé ànábì ń béèrè lọ́dọ̀ Ọlọ́run pé mata nasrullah, Ọlọ́run ó sì ń wò mí ràn, ìwọ náà ló sì rán mi ń jẹ́, kí ló dé tó wàá fi mí lẹ̀, ìgbà wo ló fẹ́ ràn mí lọ́wọ́ náà gan-an? Ó ní ala inna nasrallahi qarib, má kánjú o, àsìkò tá a ràn ẹ́ lọ́wọ́ ti dé tán. Ohun tá a fẹ́ lò nú ọ̀rọ̀ yìí ni wípé gbogbo ohun téèyàn fẹ́ ṣe láyé, àgàgà jùlọ àwa àfáà, ẹ má jà kánjú tá a bá ń ṣiṣẹ́ Ọlọ́run. Gbogbo àwọn jàmá lẹ́yìn wa bí wọ́n ti pọ̀ tó yìí, oríṣiríṣi lẹ́nu kọ̀ọ̀kan wọn jẹ́. Bá a bá ń ṣe wáàsí fún wọn tí wọn ò bá tí ì gbà, ẹ má torí ẹ̀ kẹ́ ẹ ṣépè fún wọn, ẹ má torí ẹ̀ kẹ́ ẹ dà wọ́n dànù, ẹ má torí ẹ̀ kẹ́ ẹ sọ wípé wọn ò lè gbọ́ràn mọ́. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ẹ bá dá wà yín jẹ, iṣẹ́ Ọlọ́run tẹ́ ń ṣe yìí yóò bàjẹ́, ẹ sì tún wá lọ dá àwọn ọ̀tá míì lẹ̀ fúnra yín. Ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ mọ ẹni kálukú pẹ̀lú ìwà ẹ̀, kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ ti lò, kẹ́ ẹ lè mọ ohun tẹ́ mọ́ bá ṣe. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ dákun ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́rọ̀ yìí, kẹ́ ẹ rí wípé ẹ̀sìn Islam ẹ̀sìn tó dáa ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó dé ìlú Madina nígbà tọ́lọ́run ní jáde, wàhálà ti pọ̀. Ok, mo yọ̀ǹda fún ẹ wípé kó má wá lọ Mọ̀dínà, ibẹ̀ yóò sàn fún ẹ jù ìlú Mọ́kà lọ. Nígbà tánà bíi dọ́hùn ńkọ́, Àwọn wo lànábì bá ń bẹ̀? Ó bá oríṣi ìjọ bíi mẹ́ta, àbí ká sọ pé méjì. Alákọ̀ọ́kọ́, ó bá àwọn ẹlẹ́sìn ẹlẹ́bọ nílùú Mọ̀dínà. Ànábì bá àwọn Yahudi, àwọn ẹlẹ́sìn Jif, ó bá wọn nílùú Mọ̀dínà. Ànábì bá àwọn ẹlẹ́sìn Christian nílùú Mọ̀dínà. Ànábì sì tún bá àwọn kan tó ṣe pé ẹ̀sìn Islam tí wọ́n ti gba ẹ̀sìn kánábì tó dé, gbogbo wọn jọ wà nílùú Mọ̀dínà. Ànábì délùú Mọ̀dínà pẹ̀lú àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run. Àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run tánábì fi délùú Mọ̀dínà yìí. Ọlọ́run ti lè gbé gbogbo agbára fún wípé tó bọ́ bá débẹ̀, mo fún ẹ ní gbogbo agbára, máa lò ó, ẹnìkan ò lè yẹ̀ ẹ́ lọ́wọ́ o. Kí ni ìgbésẹ̀ tánàbì gbé? Òun ni wípé ó pe ọ̀tún, ó pe òsì, ó pe ẹlẹ́sìn ẹlẹ́bọ, ó pe àwọn Yahudi àtàwọn Nàsárà, gbogbo wọn jọ jókòó nílùú Mọ̀dínà wípé Mọ̀dínà yìí o, ìlú gbogbo wa ni, àti Kírísítẹ́nì ibẹ̀, àtolóṣà ibẹ̀, àtàwa tá a jẹ́ mùsùlùmí, ọ̀rọ̀ ìlú yìí jọ kan gbogbo wa ni. Ọ̀rọ̀ ìlú Mọ̀dínà ó jọ kàn wá ni. A gbọ́dọ̀ jẹ́ kógun ó wọ̀lú, a gbọ́dọ̀ jẹ́ kí wàhálà kan ó wọ̀lú, a sì gbọ́dọ̀ gba àwọn ọ̀tá láyè. Àwa Muslim á dúró bẹ́ẹ̀, ẹ̀yin Christian ẹ̀yin náà dúró bẹ́ẹ̀, àtẹ̀yin Jew, ẹ̀yin ẹlẹ́sìn ẹlẹ́bọ náà, ẹni kálukú á jọ pawọ́pọ̀ lérí bẹ́ẹ̀. Àmọ́ o, tó bá wá dọ̀rọ̀ ẹ̀sìn, ẹni kálukú ọmọ lọ di ẹ̀sìn ẹ̀, torí pé Kùránì ti sọ wípé lakum dinukum waliya din, ẹni kálukú ọmọ lọ di ẹ̀sìn ẹ̀, ẹ má jẹ́ á bára wa jà. A gbọ́dọ̀ bá ẹlẹ́bọ jà nítorí pé ń jẹbọ, ẹ̀wọ̀ ni, kò sí nínú ìlànà ẹ̀sìn Islam. A gbọ́dọ̀ bá Kírísítẹ́nì jà pé kíní wọ̀nyí ọ̀tá Ọlọ́run, Ọlọ́run bọ́ ọ bá wá ń kọjá níwájú ẹlẹ́bọ àbẹ́lẹ́, ó wà kójú kò ńlẹ̀. Tí wọ́n bá tẹ̀ kí n pé aláàjì ẹ̀ káàbọ̀, pé láyé ẹ̀ mọ́tún kí mi, kò sí nínú ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Torí pé ẹ̀sìn Islam tá a rí, dínú salam, ẹ̀sìn àlàáfíà ni, ó gba àlàáfíà láyè púpọ̀. Dínú rahma, ẹ̀sìn Islam tá a rí, ẹ̀sìn aláàánú ni, ẹ̀sìn tí máa ń ṣàánú gbogbo èèyàn ni, ìbáà jẹ́ Muslim, ìbáà jẹ́ káfíìr. Wọ́n ní tí wọ́n bá bá ràn lọ́wọ́ dọ́dọ̀ ẹ, ìbáà jẹ́ kèfèrí, ìbáà jẹ́ lẹ́bọ, tó sì rí pé ó nídìí ìrànlọ́wọ́ nínú iṣẹ́ tí ẹ̀sìn Islam ní ká ṣe, òun náà ni wípé ká máa ṣàánú gbogbo ẹni tá a bá ti mọ̀ wípé èèyàn ní eléyìí. A gbọ́dọ̀ máa wá le koko máwọn èèyàn, ká wá sọ wípé ńgbà tí ti ṣe lẹ́sìn mi, ǹjẹ́ ìní nǹkan kan tí mo fẹ́ bá ṣe. Ẹ̀sìn Islam ò kọ́ wa nírú ẹ̀kọ́ bẹ́ẹ̀ o. Nítorí náà ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tọ́hún Ọlọ́run láwọn Ànábì wa Muhammad wáyé gẹ́gẹ́ bí ohun tó wà nínú Àlùkùránì wípé arsalahullahu rahmatan lil alamin. Ọlọ́run ra wáyé kó lè jẹ́ aláàánú fún gbogbo àgbáyé, kì í ṣe fáwa mùsùlùmí nìkan. Náà ni Kùránì fi sọ bẹ́ẹ̀ wípé rahmatan lil alamin. Bó bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run sọ nínú Àlùkùránì wípé wa ma arsalnaka illa rahmatan lil alamin. Ríran tá a rán ẹ wá sílé ayé, gbígbé tá a gbé ẹ dìde lánàá bì, a ní kó máa lọ bójú tó àwọn ẹni tó jẹ́ ẹlẹ́sìn Ìsìláàmù nìkan o. Àwọn ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn míì náà, pè wọ́n ṣàkíyèsí, ṣàánú wọn, ẹ jọ ran ara yín lọ́wọ́. Ìhun tó o bá lè ṣe pẹ̀lú wọn, Ṣe é pẹ̀lú wọn. Nípa báyìí, láàrin ìṣẹ́jú 1 sí 2, a ní sùúrù, a sinmi díẹ̀ kó tó wá di wípé a wà wọnú irú ìgbésẹ̀ wo lẹ̀sìn Islam kọ́ wa wípé ká máa lò pẹ̀lú àwọn ẹlẹ́sìn kejì. A máa wá kà á ní ṣísẹ̀ntẹ̀lé kí gbogbo ẹni kálukú náà kó sì má kó o bẹ̀rẹ̀ sí ní lò látẹnu òní lọ. Eléyìí yóò mú àwọn ẹlòmíì wọ́n tún fi á darapọ̀ mọ́ wa nínú ẹ̀sìn náà. Nípa báyìí, Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin wal aqibatu lil muttaqin wala udwana illa ala zalimin. Wa ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lah. Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. A dúpẹ́ fún Ọlọ́run lẹ́yìn ìgbà tí a ti ń bá àwọn àlàyé bọ̀ nípa wípé kí ni ìgbésẹ̀ àti ìlànà àti ẹ̀kọ́ tánàbì kọ́ wa nípa kí ni ẹni tí í ṣe mùsùlùmí, ó jẹ́ ẹlẹ́bọ, ó jẹ́ Christian, kò tiẹ̀ wá lẹ́sìn kan rárá. Ǹjẹ́ ká gbógun tì í ni? Ṣé ká bàjá ni? Ká má gbé pẹ̀lú ẹ̀ ni? Ká má ní okùn àbáṣe kankan pẹ̀lú ẹ̀ nínú gbogbo nǹkan? Ṣé ohun tí ẹ̀sìn Islam kọ́ wa nìyẹn ni? Àbáwọn ìlànà míì wà, àwọn ètò kan wà tí ẹ̀sìn Islam gbé kalẹ̀ wípé tẹ́ ẹ bá tiẹ̀ jẹ́ mùsùlùmí, àwọn ẹni tó jẹ́ ẹlòmíì tí wọn ò sí nínú ẹ̀sìn Islam, ẹ máa lò báyìí pẹ̀lú wọn, ẹ máa rìn báyìí pẹ̀lú wọn, ẹ máa ṣe nǹkan báyìí pẹ̀lú wọn. Òun náà la ti ń bá ń bọ̀ láti bí nǹkan bí ìṣẹ́jú mélòó kan sẹ́yìn la fẹ́ wá ṣàlàyé kí làwọn ìgbésẹ̀ náà ní ṣísẹ̀ntẹ̀lé kí ọ̀rọ̀ náà ò fi lè yé wa, ká mọ̀ wípé ẹ̀sìn wa tá à ń bẹ nínú ẹ̀ yìí, dínú salam, dínú mahabba, dínú khair, dínú wasatiya, ẹ̀sìn kan ní fẹ́ni tó bá gbọ́ yé, wàláhì kò ní sí wàhálà kankan. Gbogbo èyí táwọn èèyàn ń rò wípé ẹ̀sìn Islam ẹ̀sìn jàgídíjàgan ni, nítorí lọ́dọ̀ àwọn ẹlòmíì, lọ́dọ̀ wọn tí wọ́n bá ti sọ wípé Islam, wọ́n máa rò wípé ẹ̀sìn terrorist, ẹ̀sìn àwọn oníjàgídíjàgan, ẹ̀sìn àwọn apààyàn ni wọ́n mọ̀ wọ́n sí, ẹ̀sìn ẹni tí kì í gbẹ́bẹ̀, ẹ̀sìn àwọn alágídí ni wọ́n mọ ẹ̀sìn Islam sí. Kálá túnmọ̀ kálá, ẹ̀sìn Islam ò jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹni tí bá wá ń gbé ìgbésẹ̀ kan lásìkò tá a wà yìí tí ń ṣe jàgídíjàgan nínú ẹ̀sìn, tí ó máa sọ̀sọkúsọ, tí ó máa pa àwọn èèyàn ní kèfèrí, Yóò máa ṣe ohun tí ò bójú mu tẹ́sí Islam ò kọ́ wa. Eléyà ń ṣe tiẹ̀ ní o, kò sí lérí ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ò kọ́ wa níyẹn o. Ẹ̀sìn Islam ò sì kọ́ wa wípé ká lagídí pẹ̀lẹ́ni tí ò jẹ́ lẹ́sìn Islam. Ẹ̀sìn Islam ò kọ́ wa bẹ́ẹ̀ o. Ohun tẹ́sìn sí, ó gbé àwọn ètò kalẹ̀ bìlà adil, pẹ̀lú déédéé pẹ̀lú àwọn ẹni tí ìṣẹ̀lẹ̀sìn wa. Ohun tó bá jẹ́ ẹ̀tọ́ tí wọ́n gbọ́dọ̀ gbà lọ́dọ̀ wa, a gbọ́dọ̀ fún wọn. Ohun tó bá jẹ́ èèwọ̀ tá a gbọ́dọ̀ ṣe fún wọn, ẹ̀sìn Islam ti kọ́ wa ní gbogbo ẹ̀ pátá tá a máa fi gbégbé àlàáfíà, tá a sì máa fi gbégbé ilé ayé ti rọrùn. Bẹ́ẹ̀ sì Islam ṣe kọ́ wa nìyẹn. Tá a bá lọ́nú Alukur'an lẹ́ni ohun tánàbì tí Ọlọ́run kọ́ Ànábì wa Muhammad wípé kó wá sọ fún wa, ó ní ẹ̀yin mùsùlùmí o, Ọlọ́run ní ń pè wá ẹ̀hùn, ó ní la yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu. Ọ̀rọ̀ Kùránì ni o, ìdílù huwa aqrabu littaqwa. Ẹ má torí pé lágbájá kì í ṣe Muslim, Kírísítẹ́nì ni, gbígbọ́ wíwé ni, Protestant ni, Yahudi ni, Jew ni, oníṣàngó ni, ológun ni, onízàngbétọ́ ni, kẹ́ ẹ wá torí bẹ́ẹ̀ kọ́dà láàrin wa náà wàhálà míì tún wà. Àwọn ẹnìkan ní eléyìí ṣe ahlu sunna, eléyìí kò ní rùngbọ̀n, eléyìí ṣòkòtò ẹ̀ ó balẹ̀, láàmú wá dí kòkò mọ́, láàmú wá fúnlẹ̀ mọ́, láàmú wá tá dànù. Kọ́dà àwọn ẹlòmíì torí ẹ̀ wọ́n sọ wípé gbogbo ẹni tó bá ti rí bá a ti rí nínú ẹ̀sìn Islam kì í ṣe Islam. Àwọn kan sọ bẹ́ẹ̀, tó sì jẹ́ pé kò rí bẹ́ẹ̀ rárá. Ẹ̀sìn Islam ò kọ́ wa bẹ́ẹ̀. Tí nǹkan ò bá tì yé ẹnìkan, sùúrù, ó dùn ila rabbika bil hikmati wal maw'izatil hasana. Àwọn tí Kùránì kọ́ wa ni. Ẹ pèpè sójú ọ̀nà tọlọ́hun pẹ̀lú ọpọlọ pípé, pẹ̀lú sùúrù, pẹ̀lú ọ̀rọ̀ tútù, pẹ̀lú ọ̀rọ̀ tí ó dáa àti wáàsí pẹ̀lẹ́pẹ̀lẹ́, wáàsí tẹ́ fi ṣàlàyé kí lẹ̀sìn Islam, kí ni ohun tẹ́sìn Islam kọ́ wa. Ẹni tí ò tí ì gbọ́ tó jẹ́ Muslim tó ṣe pé ń hùwà míì kan tẹ́sìn Islam ò fọwọ́ sí, àbáwọn ìlànà kan tí Ànábì wa Muhammad wípé ká máa lò ó gẹ́gẹ́ bí ká dárùngbọ̀n sí, àbí kí ṣòkòtò ọmọ máa wọ́lẹ̀, àbáwọn nǹkan míì bẹ́ẹ̀ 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 tá a ráwọn ẹlòmíì tí wọ́n yìí ṣe, ẹ má torí ẹ̀ o kẹ́ ẹ wá mú wọn lọ́ta o. Wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu bil aks. Èyí tó dáa ni wípé ẹ máa súnmọ́ wọn, ẹ máa fà wọ́n mára, ẹ máa sọ̀rọ̀ tútù fún wọn, ẹ máa pè wọ́n sí àkíyèsí. Àáfàá kan ó wà nínú àwọn àáfàá, nínú ohun tí ẹ̀sìn Islam kọ̀ wípé ká má ṣe ni wípé káfáà máa tẹyẹpẹ̀, káfáà máa wòràwọ̀, káfáà máa di kúndí àtàwọn ohun tó jọ bẹ́ẹ̀. Àáfàá míì wà wọ́n ń gbé ẹbọ tí kò sì dáa. Ó wá ní ọ̀kan nínú àwọn kọ̀lẹ́gì wa tó jẹ́ ahlùsúnnà tó gbọ́ lọ́wọ́n ọba gbọ́ lódodo. Ó wá lọ́rẹ̀ẹ́ kan nínú àwọn àáfàá oníjàlábí tí ń tẹ́yẹpẹ̀. Kò wá torí wípé àáfàá yẹn ń tẹ́yẹpẹ̀ kò wá mú lọ́tà. Ẹ máa ń lọ ilé ẹ̀ lọ najú, wọ́n máa ń jọ sọ̀rọ̀, wọ́n máa ń lọ wòra wọn. Nígbà tí ó bá wá dọ́dọ̀ ẹ̀ tó bá ti gbé yẹ̀pẹ̀ jáde, yóò mọ̀ ní ustaz ẹ̀ tí padà kò ń di kìíní, àní kò dáa.
Ọ̀dà bẹ́ẹ̀ bá tẹ̀ ihun tẹ́ ẹ rí fẹ́nitọ̀hún, ṣágbára yín lè sọ tán ṣòro náà? Ṣe bọ́lọ́hun ni ó tán? Ọlọ́run sì ti sọ wípé ká má ṣe oògùn. Ó sáà máa ń bá sọ̀rọ̀ nítùbínùbí. Ilẹ̀ ẹjọ́ kan wá mọ́ pẹ̀lú iṣẹ́ táfà yìí ṣe lára àfà yìí. Ó ní kó lè dá ẹ lójú pé pẹ̀lú gbogbo bó ti ń sọ fún mi yìí, ìwọ náà ni kó fọwọ́ rẹ fi palẹ̀ mọ́ gbogbo ohun tí mò ń ṣe tí ò da ìkó lọ kó dànù, kó má wàá dàbí wípé mo gbé pamọ́. Ìhun tọ́lọ́hun kọ́ wa nìyẹn. Ìlànà tá a fi mọ́ lò pẹ̀lú àwọn ẹni tí ò sí lérí ìlànà táwa wà nìyẹn. Ẹ̀rí ẹ̀sìn Islam ó sọ fún wa wípé wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu, kẹ́ ẹ má wàá ṣe déédéé pẹ̀lú àwọn ẹni tí ò jẹ́ lẹ́sìn yín àbí wọn ò sí lérí ìlànà yín. Ìdílù huwa aqrabu littaqwa. Gbogbo ẹni tí bá wá ń ṣàbòsí fáwọn ẹni tí ò sí lérí ìlànà wa, fáwọn ẹni tí ò jẹ́ lẹ́sìn wa, kò bẹ̀rù Ọlọ́run ni. Lọ́lọ́run fi sọ wípé aqrabu littaqwa, gbogbo ẹni tí bá ń ṣe, ẹni tó bá nírú gbèsè bẹ́ẹ̀, ẹ bá wò ó dáadáa, ẹ rí pé nìkan ni ó bẹ̀rù Ọlọ́run púpọ̀. Bá a bá tún wọnú súrà míì, Ọlọ́run tún sọ fún wa wípé la yanhakumullahu anil lazina lam yuqatilukum wa lam yukhrijukum min diyarikum. Ẹ gbọ́rọ̀ Ọlọ́run, gbogbo àwọn ẹni tí ò jẹ́ lẹ́sìn yín, wọ́n jẹ́ lẹ́bọ, wọ́n jẹ́ Christian, tí wọn ò gbógun tì yín, lam yuqatilukum, ẹjọ́ ń gbàdúgbò pẹ̀lú Christian, bẹ́ẹ̀ bá sí ń lé òun ní bá yín wọlé, ẹjọ́ ń gbàdúgbò pẹ̀lú àlàáfíà, kò sí wàhálà kankan, wọ́n ń ṣe dáadáa pẹ̀lú yín, wọ́n wà dáadáa pẹ̀lú yín, kọ́dà wọ́n tún ń pọ́n yín lé. Lam yuqatilukum wa lam yukhrijukum min diyarikum, wọn ò wá ní lọ pètèpèrò léyìn lórí pé àáfàá yóò ní gbàdúgbò yìí sẹ̀, á mọ̀ ní lára ni. Ẹ̀rí gbogbo ohun tí ò fẹ́ yóò máa kó nǹkan burúkú, yóò máa àdáparọ́, yóò máa lọ pa àwọn olè pé kí wọ́n máa wá jí nǹkan nù léyìn. Gbogbo ẹlẹ́sìn kejì tí ò bá ti síbẹ̀, antabaruhum, ẹ ṣe rere sí wọn. Bẹ́ẹ̀ bá ṣe, bẹ́ẹ̀ bá ní tẹ́bi bá ń pa wọ́n, ẹ fún wọn lóúnjẹ. Tẹ́ ẹ bá wa fọ̀ráàjì sílé yín, ẹ fún wọn lómi. Bí ọmọ wọn kò lọ léèwé, wọ́n lé níléèwé, ẹ sanwó léèwé, ẹ ràn án lọ́wọ́ lérí ẹ̀. Ẹ rí ọ̀rọ̀ Kùránì ni o, antabaruhum wa tuqsitu ilayhim. Ohun tó bá yẹ kẹ́ ẹ ṣe ní rere sí wọn, ẹ ṣe sí wọn. Ọ̀rọ̀ Kùránì ni o. Bẹ́ẹ̀ bá wá wọnú ìlànà Ànábì wa Muhammad nípa ọ̀rọ̀ yìí, ọ̀kan nínú àwọn sàábẹ́ Ànábì wa Muhammad ó ṣàlàyé pé bí Ànábì bá pa ẹran, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá pa ẹran, ìbáà jẹ́ ẹran ọdún, ìbáà jẹ́ ẹran pé ó bọ̀ láti ìrìn àjò, torí pé wọ́n tá a bá lọ ìrìn àjò, èèyàn lè pa ẹran kó fi ṣàríyá wípé mo dé o. Gẹ́gẹ́ bí kẹ́yìn ó lọ Mọ́kà, bẹ́ẹ̀ bá bọ Mọ́kà dé, ẹ pa ẹran kẹ́ ẹ pa àwọn ọ̀rẹ́ kẹ́ ẹ jẹun kẹ́ ẹ fi yọ̀ pé mo dé, ẹ kú ilé. Ó wà nínú súnà Ànábì wa Muhammad bẹ́ẹ̀. Àwọn ni à ń pè ní sunnatun mahjur, àwọn súnà kan tá a fi tá à ń fi ilẹ̀ nìyẹn, tánàbì sì fi ilẹ̀ ńgbà kan. Ó wá pa ẹran yìí, Ànábì wa ń pa ẹran yìí, Ànábì ó máa wá sọ fáwọn tí ń ṣiṣẹ́ ẹran wípé látàǹsàjára náà yehud, bẹ́ẹ̀ bá ti ń pín ẹran yẹn, ẹ má gbàgbé aládùúgbò wa tó jẹ́ jífù o. Gẹ́gẹ́ bí kó sọ pé Papa Gabriel, ẹ mú ẹran lọ fún o, Papa Joseph, ẹ mú ẹran lọ fún o, bàbá oníṣàngó tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé wa, ẹ mú ẹran lọ fún wọn o. Ohun tẹ́sí Islam kọ́ wa ni. Ẹ̀sìn Islam ò ní kẹ́ ẹ wá dá wàhálà alẹ́ sádùúgbò Fáwọn ẹlẹ́sìn kejì wípé ká fi lè lé wọn kúrò ńbẹ̀. Kùránì gan kọ́ wa bẹ́ẹ̀. Kùránì sọ fún wa wípé wa in ahadun minal mushrikina stajarak, tí kan nínú àwọn bàbá oníṣàngó, bàbá ológun, onízàngbétọ́ tó wá sílé ọ̀dọ̀ ẹ, tó ní ẹ káàárọ̀ o aláàjì, ẹ ǹlẹ́ o, ẹ dákun, ìrìnríbi tí mo fẹ́ máa gbé, ṣé ẹ̀ ní tọrọ ààyè kan fún mi lẹ́gbẹ̀ẹ́ yín bí kí n máa gbé bí, nítorí pé mo gbọ́ pé èèyàn dáadáa ni yín, ẹ̀sìn yín sì kọ́ yín ní nǹkan tó dáa, ẹ dákun, ṣé mo lè gbé ẹ̀gbẹ́ yín bí? Tágbára bẹ́ẹ̀ bá wà, Kùránì ní kí n sọ fún ẹ látòní lọ́wọ́ tó jẹ́ Muslim pé kó o gbà á láàyè pẹ̀lú májẹ̀mú. Wa in ahadun minal mushrikin istajarak, mo fẹ́ máa gbàdúgbò yín, kọ́dà níbi tí mo fẹ́ gbé, aláàjì, wọ́n sì ní àwọn ilé kan wà ńbẹ̀ tẹ́ ẹ lò mọ́, ṣé mo lè máa wá gbé bẹ̀? Olóòṣà ni wọ́n wí o, àti ìsàn kírísítẹ́nì o. Istajaraka fàjírùhù, tágbára bẹ́ẹ̀ bá wà, ilé bẹ́ẹ̀ ń bẹ lọ́dọ̀ ẹ lóòótọ́ lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn tẹ́ ẹ lò mọ́, sọ pé kó máa wá gbé bẹ̀ pẹ̀lú májẹ̀mú hatta yasma kalam Allah, má wàá gbé síbẹ̀ kọ́ máa wá wò ó ràn pé kọ́ máa dára tó wù ó, gbé síbẹ̀ nítorí Ọlọ́run láti máa ṣiṣẹ́ Ọlọ́run lára ẹ̀, ó máa sọ̀rọ̀ Ọlọ́run fún ẹ, máa ṣe wáàsí fún ẹ, máa pè sínú ẹ̀sìn Islam bil hikma, pẹ̀lú ọgbọ́n. Bẹ́ẹ̀ bá ní nǹkan kan, ẹ máa fún títí kó fi lè wọnú ẹ̀sìn Islam. Ẹ̀kọ́ tẹ́sìn Islam kọ́ wa nìyẹn. Ẹ gbọ́dọ̀ fún lé tán kẹ́ni olóṣì ara ẹ onírègbè, ta ló rán ẹ sí mi gan-an? So gbà tí wọn náà sì ń wá ṣẹ́rú òsì bá ẹ, bẹ́ẹ̀ ni ilé wà ńlẹ̀, ṣé wọ́n ló yẹ lọ́kàn kí n fún? Kùránì ò kọ́ ẹ bẹ́ẹ̀ o. Kùránì kò kọ́ ẹ bẹ́ẹ̀, ó kọ́ ẹ wípé tágbára bẹ́ẹ̀ bá wà ní o, má ṣe ju rẹ̀ lọ o, fún nílé náà kọ́ máa gbé. Lóòótọ́, àwọn nǹkan kan bẹ nínú ẹ̀sìn Islam tí wọ́n ń pè ní alwàláhù walbara. Kí ni ìtumọ̀ ẹ̀? Ni wípé tí nǹkan bá délẹ̀, ẹni tó yẹ ká mú lọ́rẹ̀ẹ́ lókùnkúndùn jù, mùsùlùmí ẹgbẹ́ wa ni. Ó gbọ́dọ̀ máa fẹ́ràn, ó gbọ́dọ̀ máa fà á mára, ó gbọ́dọ̀ máa ṣàtìlẹ́yìn fún. Ó gbọ́dọ̀ fi mùsùlùmí lẹ̀ kó lọ mú kèfèrí láàyò, kò dáa bẹ́ẹ̀ nínú ẹ̀sìn Islam. Tòun ti bẹ́ẹ̀ náà, ẹ̀sìn Islam ò wá kọ́ ẹ wípé kó máa wá ṣàbòsí fáwọn ẹni tí ò jẹ́ lẹ́sìn ẹ o. Ẹ̀sìn Islam ò kọ́ ẹ bẹ́ẹ̀ o, torí pé Ọlọ́run sọ wípé innama waliyukumullahu wa rasuluhu walladhina amanu. Ẹni tí ó jẹ́ ọ̀rẹ́ yín nínú ẹ̀sìn, gẹ́gẹ́ bí àpèjúwe, ìjà ń bẹ ńlẹ̀ láàrin èèyàn méjì, eléyìí jẹ́ Christian, eléyìí jẹ́ Muslim, tá a sì mọ̀ pé Christian ló ṣàbòsí fún Muslim. Kọ́ mọ́mọ́ wa sọ wípé Joseph ọ̀rẹ́ mi ni, mo gbọ́dọ̀ gbé sẹ́yìn ẹ̀, mo gbọ́dọ̀ dúró tì í, tó máa wá fi gbógun ti mùsùlùmí, èèwọ̀ ni. Ó gbọ́dọ̀ dúró ti mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ ni, ó gbọ́dọ̀ ràn án lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ lẹ̀sìn Islam kọ́ wa lóòótọ́, àmọ́ má wàá torí ẹ̀ kó wá gbógun, kó wá ṣe jàǹbá fẹ́ni tí ò jẹ́ mùsùlùmí. Àwọn mùmíní, Ọlọ́run ló gbọ́dọ̀ jọ́rẹ́ wa, ànábì ló gbọ́dọ̀ jọ́rẹ́ wa, àwọn mùmíní ló gbọ́dọ̀ jọ́rẹ́ wa. Àwọn mùmíní wo? Alladhina yuqimuna ssalah. Bẹ́yàn bá kọ̀run sílẹ̀ tí ò bá kí, ẹ̀yàn ń lówó lọ́wọ́ kò yan zàká, kì í ṣiṣẹ́ Ọlọ́run. Irú èyí táwọn bàbá wa Abdulrazak ń ṣe yìí, ó yahun náà, ó ní agbára pèsè iṣẹ́ Ọlọ́run kò ṣe. Kódà yóò tún ṣépè fún wa wípé erí yóò pé ẹ̀ nírí ṣe.
Irú aláwọ̀n ẹ̀ wọ́n ẹ̀ ṣe wọ̀líyù wa, àníjọ́ rẹ̀ irú aláwọ̀n yẹn. A máa wá ṣàlàyé fún wọn títí ọ̀rọ̀ ó fi yé wọn. Ìhun tẹ́sí Islam kọ́ wa nìyẹn. Tá a bá wá ń gbé pẹ̀lú ẹlẹ́sìn kejì, kí ni ohun tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní ká máa ṣe pẹ̀lú wọn? Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ ní ṣísẹ̀ntẹ̀lé o. Alákọ̀ọ́kọ́, da'watuhum ila Islam bil hikma. A ní fi wọ́n lẹ̀ torí pé ẹ̀sìn Islam dínú alami, ẹ̀sìn Ọlọ́run ló ní ẹ̀sìn Islam. Ọlọ́run sì ń tọrọ lọ́dọ̀ wa pé gbogbo wa pátá, wala tamutunna illa wa antum muslimun, gbogbo èèyàn pátá ló gbọ́dọ̀ ṣe ẹ̀sìn Islam, ẹnìkan ò gbọ́dọ̀ kù. Ló fà á láàfin mọ́ wá pè wọ́n sínú ẹ̀sìn. Àmọ́ kì í ṣe torí pé wọn ò tí ì gbà ló wàá gbógun tì. Ọlọ́run ní máa pè wọ́n bilhikmati wal maw'izatil hasan, pẹ̀lú ọ̀rọ̀ tó dáa, pẹ̀lú ọ̀rọ̀ tútù, pẹ̀lú àlàyé tí yóò jẹ́ kí ó wọnú ẹ̀sìn Islam. Kì í wá ṣe pé kó máa wá dí koko mọ́, kó máa wá fẹjú mọ́. Àìgbádùgbò pẹ̀lẹ́lẹ́sìn kejì, ká mọ́ sọ̀rọ̀ Ọlọ́run, ká mọ́ mọ́ hùwà rẹ̀ tí wọ́n fi mọ̀ pé Islam ni ẹ̀sìn tó dáa. Tẹ́ mọ́ bá wọn rẹ́rìn, ẹ mọ́ tàn wọ́n. Kódà gan bẹ́ẹ̀ bá yan jákà nínú ọdún, tẹ́ ẹ bá rí i pé wọ́n ń súnmọ́ yín, kò burú wípé kẹ́ ẹ mú fún wọn nínú jákà tẹ́ ẹ fẹ́ yàn, pẹ̀lú àníyàn wípé bóyá tá a bá ń ṣe bẹ́ẹ̀, wọ́n padà wọnú ẹ̀sìn Islam. Ẹlẹ́ẹ̀kejì, husnul jiwar. Ẹjọ́ ralẹ̀ sádùúgbò ni, ìwọ kọ́ ló fún lẹ̀ o, ẹjọ́ ń gbé àdúgbò ni. Jẹ́ kí wọ́n dá ẹ mọ̀ wípé mùsùlùmí leléyìí. Islam ìwà rere ló kọ́ wa, kò kọ́ wa níwà jàgídíjàgan. Jẹ́ kí wọ́n mọ̀ ọ́ lára ẹ̀. Mọ́mọ́ dádúgbò kan mọ́ wá lejú kókókókó. Yóò láwọn ìgbà kan ládùúgbò yín tọ́mọ wọnú kàárẹ̀ kọ̀ọ̀kan, ẹni tó jẹ́ ilé Muslim àtẹni tí àti ilé tí ì ṣe ilé Muslim, ọmọ wọbẹ̀ tọ́mọ sálámọ̀ sí wọn, tọ́mọ kí wọn. Tí wọ́n bá nídìí ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹ, wọ́n ní kó o ṣe fún wọn. Òun náà là ń pè ní husnul jiwar, ká máa gbégbé àlàáfíà pẹ̀lú àwọn ẹni tí wọ́n bá jẹ́ ẹlẹ́sìn Islam. Gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe ṣe nígbà tó délùú Mọ̀dínà, gẹ́gẹ́ bí a ti sọ yìí. Bàtà Ànábì ó sì bá àwọn èèyàn gbé nílùú Mọ̀dínà tí wọ́n sì ṣe dáadáa síra wọn. Àwọn mùsùlùmí, àwọn Yehudi yìí ni wọ́n wá padà dalẹ̀ fún Ànábì. Tó àsìkò náà ti ń lọ, ká má jáfara. Al-bay'u wa shira, a lè ta nǹkan fẹ́lẹ́sìn kejì, ẹlẹ́sìn kejì lè ta nǹkan fún wa tí kì í bá ṣe ohun tó jẹ́ haram tẹ́sí Islam ò fẹ́. A lè ra nǹkan nínú ṣọ́ọ̀bù wọn tí wọ́n bá ṣí supermarché, ẹ lọ ra nǹkan bí ẹ̀sìn Islam ò fọwọ́, ẹ̀sìn Islam ò kọ́ o. Bí wọ́n bá fẹ́ háyà lé lọ́dọ̀ yín, ẹ háyà lé fún wọn. Bí wọ́n bá kọ́lé tẹ́yìn náà fẹ́ háyà lé lọ́dọ̀ wọn, ẹ̀sìn Islam ò fọwọ́, ẹ̀sìn Islam ò kọ̀ wípé ká má háyà lé lọ́dọ̀ ẹni tí kò jẹ́ mùsùlùmí lọ́dọ̀ wa. Ọ̀dà, ǹjẹ́ tá a bá ń bẹ ládùúgbò, ẹnìkan jẹ́ Joseph àbójọ́ ológun, ààrẹ ò wá yá, wọ́n wá gbé lọ ilé dòtó làwádé pé a Papa Joseph wọ́n ti gbé lọ ilé dòtó, ògìrì kan lọ́mú ní wọ́n fi sáré gbé lọ ilé dòtó. Ǹjẹ́ a lè lọ wò ó àbá lè lọ wò ó? Ẹ̀sìn Islam ní bẹ́ẹ̀ ni. Tó o bá ti garí mọ́tò pé ah, wọ́n gbé bàbá lọ lé dòtó, táyé bá gbà ẹ́ kó o tún yí mọ́tò lẹ́ẹ̀kan náà kó o lọ lé dòtó lọ wò. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe bẹ́ẹ̀ o.
Ọmọ kan ń gbọ́dọ̀ ànábì tí kìí ṣe Christian, ọ̀kan tún nìyẹn, tí kìí ṣe Muslim. A lè gba ọmọ ọ̀dọ̀ tí kìí ṣe Muslim tí wọ́n máa bá wa ṣiṣẹ́ nílé iṣẹ́ wa, kò burú, ànábì ṣe é. A lè ṣiṣẹ́ lọ́dọ̀ ẹni tí kìí ṣe mùsùlùmí, kò sí wàhálà ń bẹ̀, ànábì ṣe é. Àwọn sàábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe é. Kódà a lè yáwó lọ́dọ̀ ẹni tí kìí ṣe Muslim, ẹni tí kìí ṣe Muslim gan ó lè yáwó lọ́dọ̀ tiwa náà, kò sí èyí tẹ́sí Islam ò fọwọ́ sí o. Ànábì lọ wo ẹni tárẹ ò yá nínú Yehudi nílé dòtò, gbà tó sì débẹ̀ ó ṣàdúrà fún gẹ́gẹ́ bí ìmọ̀ tọ́lọ́hun fi mọ ànábì wọn pé ọmọ yìí ò ní pẹ́ láyé. Ó wá ń sọ fọ́mọ náà wípé kul la ilaha illallah, sọ pé la ilaha illallah. Ọmọ yìí wá wojú bàbá ẹ̀, bàbá ẹ̀ wá sọ fún wípé ati Abal Qasim, ohun tánàbì ní kó o ṣe ní kó o ṣe. Ọmọ náà sì sọ la ilaha illallah, kò sì pẹ́ ó bá jáde láyé. Bọ́mọ yẹn ṣe di ọmọ àlìjánà òun nìyẹn. Náà gbogbo tí ẹnìkan bá ń bẹ tí kìí ṣe ẹlẹ́sìn Islam tó ní ìmọ̀ kan nípa iṣẹ́ dòtó ni, nípa kọ̀ǹpútà ni, ẹ má sọ wípé Ọlọ́run má jẹ́ ọmọ mi ò ní kọ́ṣẹ́ ní ọ̀dọ̀ lágbájá. Ilé ìwé tí wọ́n tó tẹkinọ́lọ́jì tí wọ́n kọ́ yìí, àwọn páàpù ló kọ́ àbáwọn kankan, wọn ò ní kọ́ ọmọ lọ ṣàǹfààní níbẹ̀. Ẹ̀rí alhikmatu dalatul mu'min àìnáma wàjádàá àkàdàhà, ìhun tẹ́sí Islam kọ́ wa nìyẹn. Gbogbo ibi tá a bá mọ̀ wípé a lè lọ rí àǹfààní ń bẹ̀ láti mú wálé, ẹ dákun tó rọ Ọlọ́run, ẹ̀sìn Islam gbà wá láyè láti lọ mú àǹfààní ẹ̀ wálé láláì ká mọ̀ wá jẹ́ kíyàn kọ́ díẹ̀ sí wa ni. Ìhun tó bá ti wá di ọ̀rọ̀ ẹlẹ́sìn dé, ẹ mọ́mọ́ yín lọ iléèwé kan, wọ́n ń kọ́ wọn ní catechism àbí àdúrà àgbàgbọ́ kí wọ́n tó wọlé, ẹ mú wọn kó ń bẹ̀. Tíyàn ò bá ti sí, tá a sì mọ̀ wípé iléèwé náà ó dángájíá, wọ́n ń kọ́ àwọn ọmọ níwèé tó yanjú ń bẹ̀, kò burú kẹ́ ẹ má àwọn ọmọ yín lọ bẹ̀. Ẹ̀sìn Islam ò fa kò kọ́ wípé kẹ́ ẹ mọ́ ṣàǹfààní láti ara wọn. Tẹ́nìkan bá wá kú tá a fi parí ọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀, wọ́n lá ààbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá dénú ẹ̀ yóò dòdìdì. Tí wọ́n ẹnìkan bẹ ládùúgbò, bàbá ẹ̀ kú, ìyàwó ẹ̀ kú, ọmọ ẹ̀ kú, wọ́n sì ń ṣe ẹlẹ́sìn Islam. Ǹjẹ́ a lè lọ kí wọn kú rọ́jú? Bẹ́ẹ̀ ni ẹ̀sìn Islam ń gbà wá láyè. Torí pé kí ni gbogbo eléyìí ni wọ́n fi mọ̀ wípé ẹ̀sìn Islam ń ṣe ẹlẹ́sìn jàgídíjàgan. Ẹ lè lọ kí wọn, kẹ́ ẹ bá wọn kọ́dà nínú ohun tá a tún rí kàtáyè bá tún gbà wá tún padà wá. Nígbà míì gan a lè bá wọn lọ tẹ́ tí wọ́n bá ń lọ, ká sì wọ́n dé tẹ́, àmọ́ àní wọnú tẹ́ pẹ̀lú wọn. Tọ́ ẹ̀mí nípa báyìí, ibí yìí la fi àdàgbà ètò tòní rọ̀ sí. Èyí tá a sọ yìí, Ọlọ́run jẹ́ ó yé wa. Kọ́lọ́run má ṣe wá ní ẹni tí ń gbọ́ wá sí gba etí ọ̀tún tí ń gba tòsì jáde. Ọlọ́run jẹ́ ó wúlò fún wa. Ẹ̀sìn Islam jẹ́ ó yé wa bó ti tọ́ àti gẹ́gẹ́ bí ó ti yẹ. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.